Náà ti wá rí wípé tíbi tire la dálé ayé báyìí. Tí a bá ń ro ti bí ibẹ̀ nìkan, a ò ní jẹ́ kí ire tó wà ńbẹ̀ kó ti ọwọ́ wa ṣẹ̀. Ṣé ẹ̀yin náà ti wá rí iṣẹ́ ribiribi, iṣẹ́ ìtúsílẹ̀ tí Kúdẹ̀rẹ́ ń ṣe nílé ayé báyìí?
Bẹ́ẹ̀ni.
Aládé ọ̀run.
Yèyé ọ̀run, ire tó wà ńbẹ̀ lẹ́yìn fojú rí, ibi tó wà ńbẹ̀ gangan ní kẹrù tẹ̀lé. Níbi ká lọ ká má fẹ́ padà wá mọ́ yìí, òun ló ń bá èmi lẹ́rù.
Òótọ́ ni. Àmọ́ ṣé ìwọ ti gbàgbé ni wípé májẹ̀mú ọ̀run ni, kò sẹ́nikẹ́ni tó lè yí padà. Kódà àwọn gan ò lágbára lórí ẹ̀. Wọ́n Aládé ọ̀run, jẹ́ ká nawọ́ ìrànlọ́wọ́ fún Kúdẹ̀rín kó lè ríṣẹ́ ìtúsílẹ̀ tó ń ṣe, kó rí ṣe yanjú.